Òun náà ló ní kí n lọ ṣáwà pé òun máa máa dúró dè mí. Àbó ṣì ń ṣiṣẹ́ ni? Irú iṣẹ́ wo ló wá gbà? Irú iṣẹ́ wo ló wá gbà báyìí? Sí tó yẹ kí èmi àti ẹjọ́ ní nice time papọ̀. Iṣẹ́ ló gbé síwájú. Babe.
Oh, babe, sure, okay.
I'm good. Ó ṣì ń ṣiṣẹ́ ni?
I'm still working, as you can see.
But gbogbo ìgbà tó ní kí n lọ ṣáwà ẹ̀, mo rò pé kí n tó ṣetán pé ó máa ti ṣetán ni.
Ṣetán kí ni? Ó ní kó lọ ṣáwà sódà wà lè rọrùn sùn dáadáa nínú.
Báwo mo ṣe fẹ́ sùn? Sùn bí ti báwo? Sùn bí ti báwo?
Stop touching me, stop.
Babe now, mo kò ti pẹ́, ti pẹ́, ṣàánú mi.
Kí ló pẹ́? Kí ló pẹ́? Ṣé nǹkan tá a ṣe ní last month ló pẹ́? Kí ló tó ń ṣe báyìí?
Ah, ah, ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Ìwọ náà gbọ́ nǹkan tó ń sọ. Kí ni ká ti gbọ́ ọkọ àti ìyàwó last month? Wo bí tá a wà báyìí nísìn. Ending oṣù míì láti mú báyìí nísìn. Ṣé o mọ̀ pé bí 14th or 15th of last month òun la ṣe àti ending ló ti fẹ́ dé tán ní month míì báyìí nísìn. Irú ń ṣòkúta now.
Ìfẹ́, just go and sleep, okay? Lọ lọ, ó mọ nǹkan tí máa advice mi kò ṣe. Lọ sínú fridge, ṣó ti yẹ kó lọ bómi tó tutù, kó mú tó bá ti mú tán, ara ẹ̀ kó máa wálẹ̀ ni, everything will come down. Trust me.
Ah, irọ́ o. Ah, omi tútù. Ah, irọ́ o.
Yes,
Ah, tí n bá mu omi tútù, ó fẹ́ sọná sílé epo nìyẹn. Ah, gbogbo ara máa dìde ni tí má tún lọ ṣe yẹn. Ah, má jẹ́ kí n ṣe yẹn o.
Ó dà, ṣé o máa lọ jókòó, o máa lọ wo TV, tí n bá dẹ̀ ṣe tán máa wá join ẹ, àbí kí ló fẹ́ ṣe?
Ẹ ok, pé ibẹ̀ láti máa ṣe àbí?
Oh God, you're so dirty. You, I don't know.
Ṣé o mọ̀ pé tí nǹkan báyìí bá ti ń ṣọmọkùnrin kó ń gẹ̀ta rẹ̀ mọ́? Mi mọ bó ṣe ń ṣe mí náà.
Ó yá, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yá, ó yá, lọ máa lọ.
Ṣé fọwọ́ kàn mí yẹn gan tí ń dá wàhálà
Ó yá, má bínú, mo ti yọwọ́ mi kúrò lára ẹ̀. Lọ, máa lọ.
Ṣé ò wà ní fọwọ́ kàn mí rárá mọ́ ni?
Ó yá, máa lọ sí inú yàrá, I will come and join you soon, okay? Yes.
Máa wá.
Máa wá. Bí bá rẹ̀ ṣe ń gbọ̀n láì ṣe ọmọ kékeré.
Ọmọ kékeré ni mí lórí nǹkan tó wà nílẹ̀ yìí o. Ọmọ kékeré ni mí o.
Á máa lọ, mò ń bọ̀.
Àbí ká sáré ṣe ń bí báyìí?
Ó ti bóyá kò ṣí aṣọ mi kan wọlé látẹ̀yìn.
Obìnrin máa ń kanra mọ́ mi.
Lọ sùn.
I love you.
I love you too. Ah, can you imagine?
Hey, baby. Baby. Good morning. Wake up. Baby.
Yes.
How are you? Good morning. Mo ní kí n sọ fún ẹ pé mo ti ń lọ ibiṣẹ́ nìyẹn.
Oh, God.
I know you must be tired. Ó sùn. Yeah.
Nítorí pé o ti ń lọ ibi iṣẹ́, ló ṣe wá jí mi.
Yes, no. Fẹ́ ní kí n dágbére fún ẹ náà.
Kí ló tó ń ṣe bí ẹni tí ò lọ́pọlọ? Ẹ́ nítorí pé o fẹ́ máa lọ ibi iṣẹ́ ló ṣe wá jí mi. Kí ló ṣẹlẹ̀ sí fóònù ẹ? Can't you send me a message?
So, ṣe problem wà nínú pé mò ń jáde lọ ibiṣẹ́, mo wá dágbére fún ìyàwó mi? Is there a problem in that?
There is a problem there. Yes.
Ah, Bisola, John, let me ask you a question.
Go on.
Ṣé èmi kọ́ lọ kọ́ ẹnu lé ni?
So, oh, nítorí pé o jẹ́ ọkọ mi, kí n má lè bá ẹ wí àbí? Tó bá ṣe nǹkan tó rọrùn, kí n má lè bá ẹ wí.
Excuse me? Bá mi wí.
Ah, ṣó kọjá bá wí ni?
Èmi lẹ́nu ẹ sí mi. Ah, ah. Bisola, ṣé o mọ̀ pé, I mean, it's a privilege wípé onírú ọkọ alárùbáríkà tó jẹ́ wípé ó fẹ́ jáde lọ bí iṣẹ́, ó ń wá dágbére fún ẹ. Ṣé o mọ iye àwọn kan tó wà níta bẹ́ẹ̀ tó yẹ wípé wọn ti ẹ̀ràn yàwó wọn rárá tó bá jáde?
Bọ́dé, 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 you talk too much. Tètè máa lọ kó má bàa run late, yeah? Tó bá ti jáde, bá mi palẹ̀ kiri, because I need to go back to sleep, yeah? You talk too much.
Èmi talk too much?
Bọ́dé, máa lọ. Gbálẹ̀kùn yẹn dé yẹ kó ní nice day.
Ìyẹ̀ráyé lóde aláìníwá obìnrin àìfọkànkàn balẹ̀ ló ń jẹ́.
Tí n bá ní kí n jí nísìnyí, wàhálà ni.
Àìfọkàn ẹni balẹ̀ ló ń jẹ́ ká ṣìwà wò. Kò ní wá, kò ní sùúrù o, kò ká nǹkan sí o. Ẹ̀rọ ayé lóde, ẹ̀rọ ayé lóde, obìnrin sọ wà nù.
Mo ní kọ́kọ́rọ́ ìwà wa.
Ọlọ́run olórí ọkọ.
Mo ní kọ́kọ́rọ́ yìí lè wà. Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ṣá? Okay. Kò lè jẹ́ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ìràwọ̀!
Má!
Ìràwọ̀!
Ẹ màmí, olówó orí mi, kábíyèsí o.
Jíde lẹ́dẹ̀ẹ́dẹ̀ òde òṣì. Ìràwọ̀.
Má.
Níbo ni mọ́tò mi wà?
Mọ́tò yín? Ń bọ̀.
Mo rò pé orí ẹ̀ ò pé.
Má.
Níbo ni mọ́tò mi wà?
Ha! Àwọn dáàdì ti gbé jáde.
Dáàdì ẹ̀ wo ló gbé mọ́tò jáde?
Ọkọ yín.
Bọ̀dé.
Bẹ́ẹ̀ni.
Ó gbé mọ́tò mi jáde.
Bẹ́ẹ̀ni mà.
Ok. Ìwọ máa lọ.
Mo pàdánù ọ̀nà méjì, mo dáná. Wọ́n ṣe gógó. Ìyá tó jẹ mí.
Ẹ ló Bọ̀dé. Yẹ, ibo ló wà? Kí ló tó fi gbé mọ́tò mi jáde?
Babe, ó dẹ̀ ní sùúrù náà.
Gbogbo story tó sọ èmi ìfẹ́ gbọ́. Gbogbo ibi tó wà ń kò lè wà, má bọ̀ nísinsìnyí. Come back with that car.
Ṣé bí mọ́tò mi wà tó lè gbé inú compound?
Yẹ! Òun ni wọ́n fẹ́ gbé jáde, tó máa gbé padà bọ̀ right away.
Èmi dẹ̀ ti kúrò nílé báyìí. Ha. Alright, mo ti gbọ́, mo ti gbọ́, màá tán padà.
Thank you.
Ọ̀rẹ́, a máa ní láti tán padà ni.
You mean pé a fẹ́ tàn padà báyìí?
A máa tán padà.
Oh my God.
Má kò mí mọ̀ ń wó bóun tó ní gẹ̀gẹ̀ òhe. Ẹ̀dìyẹ.
Tó bá sábà lórí ẹni máa ní pọ̀mọ́ òǹkà ń bọ̀ sí ní ó padà sáyé lógún.
Bí òkè lè lè mọ́tò mi wà nìkan. I don't understand.
Bèbí ń ṣẹ́jú yoyoyo, ó ń wo mi yoyoyo, bèbí ń wo mi. Ọ̀gá, ẹ káàbọ̀ o. Ẹ wọlé sà, ẹ wọlé sà, ẹ wẹ́jẹ. Lọ. Màmá mi ò bá tọmọ ọlọ́mọ jẹ́. Màmá mi ò bá tọmọ, bèbí ń ṣẹ́jú yoyoyo yá, kò lè dá fún bọ́ǹbì. Ọlọ́run. Ó tètè ya yín lẹ́yìn bẹ́ẹ̀ ṣe lọ ẹ pẹ́ tẹ́ fi padà.
Hello, hello, Rinsola. Wá, at least ọ̀rí ọkọ ẹni mo jẹ́, mo lè bá yìí sọ̀rọ̀. At least wá jẹ́ kí.
Ẹdùn ẹdùn, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ wa? Ẹ ṣọmọlé yọké, nǹkan tẹ bá wá sí ìbá ní kẹ́ ẹ face, ṣé ti gbọ́ mi? Family problem mi àtọkọ mi ni. Okay, excuse me. Lẹ́yìn ọdẹ, wọ́n ṣí gate fún mi.
Ọ̀gá.
Ṣí gate fún mi, mo rò wọ́n yẹ ò pé.
Bọ́dé, ibi tá a dé yìí, àwọn àgbà ní tó bá kọ́wájú sí ẹ kó o ta, tó bá kẹ́yìn sí ẹ, tó bá ti kú wọn nìkan, kérò ara ẹ pa ọ̀bọ̀bọ̀. Ọlọ́run, gbogbo eléyìí shit ni, mi ò dẹ̀ ní interest. Tó bá.
Irú gbọ́bọ̀ o, ẹ̀rọ ayé lóde.
Ẹ sir, I have a little cough, sir, in my little chest, sir. Anytime I cough, sir, it give me a little pain, sir. Oh, cough, sir.
Ọ̀rọ̀ yìí ti rú gbọ́bọ̀ o, ó kọjá òye ẹ̀dá o.
Ẹ lanu ni. Ọ̀gá, ẹ panu dé. Eṣinṣin ń bọ̀.
Ọ̀rọ̀ yìí ti rú gbọ́bọ̀ o, ó kọjá òye mi o.
Ẹ sà, ah, nǹkan ti ṣe ọ̀gá.
Ká máa wo bí tájà sí ọ̀rọ̀ ìgbẹ́nu tán. Ká máa wo bí tájà sí torí kan èmi o. Ká máa wo bí.
Okay.
Nǹkan ń ṣẹlẹ̀ o lábẹ́ ọ̀run yóò. Nǹkan ń ṣẹlẹ̀ o nínú ìgbéyàwó. Ìṣe wa ló jẹ́ ká lè gbé dalẹ̀ láìláì làgbà wọ́n. Ẹ fúnra o lórí ọ̀rọ̀ yóò. Ẹ fúnra o kóhun tó dá máa lè bàjẹ́ o beyond repair kó tó kọjá àtúnṣe.
Ẹ ló mọ́ mi. Ẹ kalẹ̀ mà. Ṣé ẹ lè believe pé Bọ̀dé ò tí ì wọnú ilé láti àárọ̀? Èmi ò mọ̀. Mo ti ń pe fóònù ẹ̀ látẹ̀ nǹkan, ó kàn decline ni. Tó bá ti ring báyìí, ó máa decline. Màá ti pe more than 10 times. Ó dà, mo ti gbọ́. Ẹ wo, tó bá fi lè wọlé ìwà bá mi, máa ṣe gé mẹ́tàlá fún. Á já nǹkan kò ṣẹlẹ̀. Mímọ nǹkan tó dé. Ó dà, mo ti gbọ́. Mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, kò sí wàhálà, mo ti gbọ́. Okay. Màá pè yín, màá pè yín, màá jẹ́ kí n mọ bó bá ṣe jẹ́. All right, ma. Ẹ wò, gbogbo nǹkan tí mọ́mì sọ yìí, wọ́n sọ sápò ara wọn ni o. Tó bá fi lè wá bá mi nínú ilé, tó bá wọlé ìwà, ah, á gbà pọ̀ Ọlọ́run ò kọlà. Can you imagine? Báwo lọmọkùnrin ṣe máa lọ láti àárọ̀, wọ́n dẹ̀ ń pè, ó dẹ̀ ń decline call. It's okay.
Ẹ ṣá, ẹ káàbọ̀ ṣá.
Báwo ni? Ṣé wàá pa?
Ẹ ṣá.
Ṣé wọ́n ti gbé mọ́tò mi wá?
Ẹ ní pé
Àní ṣé mechanic ti gbé mọ́tò mi wá?
Ẹ wọ́n ti gbé mọ́tò yẹn wá ṣá.
Kọ́kọ́rọ́ wa ńkọ́?
Ẹ ó wà lọ́wọ́ mọ́ mi. Ẹ ṣá. Jésù á wà pẹ̀lú yín ṣá.
Ọ̀gá kò yọ kankan ṣàbẹ̀ ṣe délé ní MTN ẹ bá wọlé ọ̀gá ṣá.
Tẹ́nìyẹn.
Bébè mi ni.
Bébè òṣìwọ́ ní ta ni? Ọlọ́run ló ń jẹ́ mi ni. Ìwọ ta ni?
Bọ̀dé ni.
Bọ̀dé òṣìwọ́, kí ló ń bá ká bolo sí mọ̀? Ibo ló sí mọ̀? Wo ó ní wọnú ilé ìlálẹ̀. Ibi tó ti ń bọ̀ yẹn ló máa padà sí, ibẹ̀ ló máa lọ sùn sí. Ṣó ti gbọ́ mi? I'm not going to open the door for you. Go back to where you're coming from. Kíngò ló ṣe mí.
Rìsọ́lá.
Rìsọ́lá kọ̀, Rìsọ́fò ni. Wọ́n ní kó padà lọ síbi tó ti ń bọ̀. Idiot! Padà, má lọ.
Ìyẹ̀ráyé lóde aláìníwá o.
Bóyá kẹ́ wá sùn ọ̀dọ̀ mi.
Are you out of your mind? Kémi wà lọ́dọ̀ ẹ̀ kí n sùn nínú cubicle ẹ̀? Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin kàn máa sun orí bẹ́ẹ̀dì, èmi á sunlẹ̀. Ẹ wo tó kàn jẹ́ pé nǹkan tí mo rò inconvenient, inconvenient, ah, mo ti dáràn báyìí. Ẹ ṣe rí, ẹ mọ̀ pé ibi tí mo wà yín náà, ibẹ̀ náà ni mo sá bọ́ksà tí mo ṣe ẹ̀fọ́ méjì náà mo ń change, mo ṣe ẹ̀fọ́ kan náà lálẹ́ náà ni mo wá sá síbẹ̀ yẹn. Èmi àti tọ́lẹ̀tì jọ ń wura ọ báyìí ni ẹ kàn máa manage títí dàárọ̀ ọ̀la ni.
You must be out of your mind. You must be out of your mind. Kémi bẹ́ẹ̀ sunú inú kíọ́sìkì tó ń sùn yẹn jọ́ torí Ọlọ́run, ṣé AC wà bẹ́ẹ̀?
Ẹ rárá sá o, fáànù wà ń bẹ̀, ó dẹ̀ fẹ́ yín yín yín. Ẹ sà, tó bá máa fi di òru tí ọ̀gìnìntìn bá mú yín báyìí, ẹ máa rajú fèbúra ni.
Ó ń fẹ́ yin yin yin, ọ̀rọ̀ lásán ló ń sọ sí mi báyìí tí gbogbo ẹnu ẹ̀ ń rùn sí mi. Kémi wá lọ bẹ́ẹ̀ sunú kíọ́sìkì tí ò ní sí any cross ventilation bẹ́ẹ̀, kí wá lọ bẹ́ẹ̀ sùn kó máa ṣọ́ gbogbo eléyìí. Ìròyìn báyìí ní sìn tẹ́ bá dẹ̀ hàn báyìí, ẹ máa la gbogbo ẹnu lẹ̀ ni, wàá máa bá gbogbo ẹ, wàá máa bá gbogbo ẹ jẹ́. Kémi lọ bẹ́ẹ̀ sùn, ó dà pé nǹkan ti ṣe ẹ́. Ẹ ò mọ́ kó wà ókè, nǹkan ti ṣe ẹ́. Ó dà pé baálẹ̀ lu yín, ó ti lù ẹ́, ó wàá mọ nǹkan tó ṣe ẹ́ mọ́. Come on, open the gate for me and stop yarning nonsense.
Wọ́n bí ẹ̀dá kó ṣí géètì yẹn, tó bá bíjà láyà ìdá ṣí géètì yẹn. Ọmọ àlè.
Rìsọ́lá.
Rìsọ́lá kọ̀, Rìsọ́fò ni.
Ṣé bí wọ́n lọ sọ fún mi pé kí n má wọlé?
Ẹ mo ní kó má wọlé.
Ẹ mo lè ti fẹ́ jáde nìyẹn kí n lọ wọ́.
Tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Aláàkọ́, mo ló ti ń bọ̀. Níbo ló ti ń bọ̀?
Are you seriously asking me that question?
Oh yes.
Pé bo lèmi ti ń bọ̀? Jọ torí ọlọ́ṣọ́ máa ń béèrè lọ́wọ́ àgbàlagbà wípé bo ló ti ń bọ̀.
Àgbàlagbà.
A grown up like me.
Àgbàlagbà náà dà. Ṣé nítorí pé o ti ga? Ìwọ tó lọ́pọlọ. Ìwọ ń cheat on me, right? Ládùúgbò gbogbo rẹ tí mo ti ṣe fún ẹ. You are an ingrate. Oh, More. Have you forgotten the first time I met you? Yeah? Shirt tó wà lára ẹ. Ọmọ how long tó fi wọ̀? Trouser ẹ̀ kan péré ni mo bá ń dìde náà. You were even smelling. It was the first perfume tó kọ́kọ́ lò. I bought it for you. You were smelling. You were dirty. Ṣé mo ṣe fún ìtọ́ngbà yẹn nìyẹn? Èmi ni mo gbé ẹ lọ ṣe pedicure náà. Have you forgotten? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Kí ló máa ń ṣe ẹ̀yin ọkùnrin náà? Kí ló dé pé àfi bí ṣú olóore lẹ́yìn ọkùnrin? Ọmọ lẹ́lẹ̀ ni ẹ mẹ́rin. Yes! Tó bá gbé yín kúrò lórí bed, ẹ máa padà drop me at last. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
You can go on.
I will go on.
You can go on.
I will go on from now till tomorrow, trust me.
You can go on and on and on and on.
I am going on already.
It's fine. It's good. Yes. There's no problem about that, okay? Bí a kò lọ gbé speaker, kó gba microphone, kó bẹ̀rẹ̀ sí ní announce wípé ìwọ ló pick me up from the mud, kó lọ bẹ̀rẹ̀ sí ní máa kó máa sọ fún gbogbo aráyé.
Òun ló kéré jù nínú nǹkan tí mo lè ṣe.
Okay.
I will tell you that I'm crazy.
No, kò sí problem.
Máa gba mic, máa tún gbọ́ ní gángan, wọ́n tún lùlù sàásù máa jó. Wọ́n mọ̀ pé wá mo sọ lórí.
But you see, I really do not have time for these shenanigans, okay? Mi ní time fún gbogbo rọ̀bọ̀ erébé kémi àtẹ́jọ́ máa ká máa takọ̀rọ̀ sọ. I don't have time for that. Ìjà o. Sílẹ̀kùn.
Ìyá alájà ò tó bẹ́ẹ̀. Wọ́n sì kò ní dá fún ẹ.
Rìsọ́lá, Rìsọ́lá.
Rìsọ́fò.
Má jẹ́ kí n change ẹ̀ fún ẹ.
Change ẹ̀ fún mi.
Má jẹ́ kí n change ẹ̀ fún ẹ.
Change ẹ̀ fún mi.
Má wojú ẹ o.
Wojú mi.
Rìsọ́lá, máa wojú ẹ o.
Wojú mi.
Jẹ́ jáde ní jẹ́jẹ́. Jẹ́ jáde mi o.
Ìyá alájà ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Ó ti ní mi ò lè wọlé. Jẹ́ kí n máa lọ.
Ó yá kò fò.
Rìsọ́lá.
Fò.
Rìsọ́lá. Rìsọ́lá. Máa tí ẹ o.
Lórí ẹ̀yìn màá ní pọ̀ mọ́.
Ẹ wò mami, èmi ni mo mọ ibi tí bàtà ti ń ta mi lẹ́sẹ̀ náà. Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ti sú mi. Àbí kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wò, òkèlè gbígbẹ pẹ̀lú ìrọ̀rùn ó sàn ju ilé tó tóbi tó gbóná pẹ̀lú wúrà àti fàdákà lọ náà. Ẹ wò mami, ṣe rí gbogbo nǹkan tí Rìsọ́lá ń ṣe yìí, èmi mọ̀ dí. I know the reason, yeah. Torí pé ó lówó jù mí lọ ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe. But at this point, ẹ wò, dandan kọ́ ni kí n fẹ́ ọmọ olówó nígbà tí ó bá ní fún mi ní fọkànbalẹ̀. Àbí kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ah, Kí n ṣe tán níbi iṣẹ́, kí n fẹ́ máa lọ lé, kẹ́rù dẹ̀ máa bà mí, kínú mi máa dùn. Bá mi, mo ti gbọ́. Mo ti gbọ́ yín. Ah, mo ti gbọ́ yín. But nǹkan tèmi máa ṣe, tí mo fẹ́ ṣe, màmí, kò sí anybody tó lè change mind me on it. And that is final. Ẹ ṣé, màmá bá yín sọ̀rọ̀ later. Mi kọ́ ti fóònù mọ́ yín létí, màmí, màmá bá yín sọ̀rọ̀ later. All right.
Àwọn àgbà ń bẹ lọ́jà, wọn fọwọ́ lẹ́rán. Wọ́n ń wò ṣe ẹyẹ lóko. Ibì kan ni ó padà já sí.
Kí ló ṣe é bọ̀lá tó lọ?
Bóyá ká continue.
Continue kí ni?
Nǹkan tá a dá dúró.
Wo, èmi ti wà òkè.
Ah ah.
Ṣó ti yé?
O lè wà òkè. O lè wà òkè, Rìsọ́lá, mi ti come now.
O tí kàn. Ṣé dandan ni kò kàn mí?
Ah, dandan ni, ara máa tù mí tí n bá come.
Má wọ̀, tó bá di next week tá a bá ti ṣe wà kàn.
Ah ah.
Yes.
Wà ìka nìyẹn náà. Ah ah. Rìsọ́lá, má ṣe báyìí ọ̀gá sáré ó ní ìdá ti ṣe stress ṣù tí.
Má fọwọ́ kàn mí.
Babe. Babe.
Wàá come next week sí.
Ẹ mo lè bẹ̀rẹ̀ látẹ̀yìn bó ṣe wáyé.
Ó ti ẹ̀yìn kọ́ mi kò ti bẹ̀rẹ̀, àárín mi kò ti bẹ̀rẹ̀.
Ah, ah, ṣó máa wá la tán fún mi? Ṣó mọ̀ pé tí n bá kàn mí, inú máa máa kan mí ni.
Inú rẹ̀ pọ́n lọ mu omi tútù, máa ń sọ fún mi tútù máa ń ṣiṣẹ́.
Kí ló ṣe é? Má ṣe báyìí. Ó dà, ọmọ nǹkan. Jẹ́ kí n kàn wọlé kí n jáde. Tí n bá ti wọlé lẹ́ẹ̀kan, má kàn.
Ṣáà máa fọwọ́ kàn mí, mo ti sọ fún tó bá di next week wà kàn, and that's it.
Kò dé jọ náà, ó yá, jẹ́ kí n kàn ṣe díẹ̀ látẹ̀yìn.
Stop!
Sọ pé tó ń kanra mọ́ mi.
Ti láìkí kíní jù.
Ẹ̀tọ́ mi ni kíní yìí.
Ó ti.
Tó fẹ́ fẹ́ tọ́ mi dùn mí.
Ó fẹ́ ṣe pa kó tó ṣe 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 lẹ́ẹ̀kan.
Ó dé jọ.
Mummy. Ma. Mummy, no, no, ó ti tó, ó ti tó, ó ti tó.
Bọ́lá dúró gbogbo nǹkan tí mo ṣe fún Adébọ̀wálé. Kí ló tún fẹ́ kí n ṣe fún ohun tí mi ò ṣe? Èmi, Adébọ̀wálé gbé obìnrin wá ká mi mọ́lé. Mo sọ̀rọ̀ báyìí, ó jú mi ní fọ́tì ni. Èmi, kí ló tún fẹ́? Mo gbé gbèsè ayé tèmi sílẹ̀ tí ẹni mò ń gbọ́ ní gbogbo ìgbà. Pẹ̀lú bí mo ṣe nífẹ̀ẹ́ tó.
Mommy, it's okay. I know, Mommy, it's fine. It's okay. Ẹ má sunkún mọ́. Ẹ má sunkún mọ́. Ẹ wo, gbogbo wa la mọ ìwà àwọn ọkùnrin.
Mo nífẹ̀ẹ́ Adébọ̀wálé o, mo mà nífẹ̀ẹ́ o.
Mommy, it's okay. Mommy, stop crying. Mommy, stop crying. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má kí mọ́. Ṣebí èmi lélẹ̀ lẹ́gbẹ̀ẹ́ yín? Ẹ tí bá ti rí mi, ó yẹ kí inú yín máa dùn ní iṣẹ́ tí gbọ́. Ẹ má sunkún mọ́. Ẹ wo, Bọ̀dé ló dé yẹn, mo ti gbọ́ ọ̀nà mọ́tò. Bóyá ẹnu ojú yín, ẹnu ojú yín, ẹnu ojú yín. Má ẹ̀ kó bá yín pé sunkún. Ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ pẹ̀lẹ́, ẹ má worry. Don't worry, okay? You know I love you. Yeah?
Eh?
Ah, kíní yẹn dùn mọ́ mi gan. In fact, mi mọ̀ pé màá yẹn lè ṣe nǹkan tó ṣe yìí.
God. But nǹkan tí mi fẹ́ suggest nísìnyí ni pé kí mummy ṣì wà níbí.
Okay.
Kó ṣì wà níbí báyìí in the meantime, at least tí ọkàn wọn máa fi lọlẹ̀ and then tó máa fi were settled because of all of this trauma.
Àwa màá ní láti bá wọn sọ ni o. Ọlọ́run wá jẹ́ kó wọ́n gbọ́ sí mi lẹ́nu.
Okay.
Yes.
Okay.
Let's try.
To her. At least tó máa ń rí ẹ, tó ń rí mi. At least yẹn máa tún jẹ́ kó máa kàn feel better.
Ó tọ́ ló sọ. Ó tọ́ ló sọ, yeah.
Ah, gàgbà yẹn. Kí ló wá wà lẹ́ fáwọn boys wa? Bí ń pa our boys o.
Ah, ah, ebi ń pa yín.
Ẹ nà.
Ẹ mọjú oúnjẹ lọ.
Ah, ebi ń pa mi, ebi ń pa mi, mo ṣe ń bọ̀ nílé ni.
Actually, kò tí ì sí nǹkan kan nílẹ̀, but ṣé kí n kọ́kọ́ fún ní fruit náà?
But ah, màá ní láti tètè lọ ni. Ebi ń pa mi náà. All right now.
5 minutes.
Okay, all right.
Ẹ káàárọ̀.
Ọkọ mi.
Yes ma.
Káàárọ̀.
Ẹ̀yin àdùpẹ́, ẹ̀yin lẹ ń dáná ni.
Èmi ni o. Tí n bá ní kíyàwó ẹ̀ dáná fún mi, á ní ẹ òun máa pẹ́ débi iṣẹ́. Àwọn ọ̀rọ̀ pé ó ń yọ̀ ni. Wọ́n á tètè bọ́ sí kíṣìn nínú adáná tèmi.
Actually, ó wù mí kí n jẹ́ oúnjẹ tẹ́ ń sè, but time ti lọ, máa ní láti wà lọ́nà báyìí.
Dúró.
Yes ma.
Kí ló dé tí ìwọ àtìyàwó ẹ̀ tẹ́ fi gbọ́mọ ọ̀dọ̀? At least ẹ bá gbọ́mọ ọ̀dọ̀, á lè máa ràn yín lọ́wọ́.
Mummy, ṣe rí ọ̀rọ̀ tẹ́ bí mi yẹn, ìyàwó mi ló lè dáhùn ẹ̀, torí the last time tèmi àti ẹ̀ ní discussion yẹn, àwọn nǹkan tó ń sọ ò fi bẹ́ẹ̀ yé mi, because ó ń jọ mọ́ kéèyàn máa ní trust issues pé obìnrin mi wà nílé pẹ̀lú ọkọ èèyàn, àwọn nǹkan.
Ọmọ ọ̀dọ́kùnrin wa kọ́?
Ọmọkùnrin.
Bùsọ́lá, mo ń bọ́kọ ẹ sọ̀rọ̀ pé kí nìdí tẹ́ ẹ fi gbọ́mọ ọ̀dọ̀. Ó ti fún mi láyà àlàyé kan pé ọmọ ọ̀dọ̀ obìnrin ìyẹn ò fẹ́ mo ti wá gbọ́.
Ọmọ ọ̀dọ̀ ọkùnrin sínú bí òun náà ojú ẹ̀ ò ní gbà, ó máa ń jowú ojowú ní.
Ibi tẹ́ bọ́rọ̀ dé yẹn, mummy, mummy, ẹ wò, tá a bá ní ká continue ọ̀rọ̀ yìí, èmi máa late ibi iṣẹ́. I need to go right now, mummy.
Tó bá
Kenny, wonderful day. Hey.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣé kò fọ́?
Ah, rárá, ó wà okay. All right, mommy. Kenny, nice day.
All right,
Babe, all right.
Oh, what's that? Kí ló ṣe ẹ́?
Mi ò mọ nǹkan tí mo fẹ́ náà.
Kí ló fẹ́?
Wọ́n ti ṣe ìjọ, ó ti tọ́jọ́ 3 tèmi àti ẹ̀ ti súnmọ́ra wa náà. Arúgbó ń ṣòkúta, ṣàánú mi.
Babe, sórí alẹ́ yìí, ó rẹ̀ mí gan. I am so tired. Mi tí ì lè ṣe kankan.
Ìyá.
I can't even move my body.
Pẹ̀lẹ́, ṣé wàá rí mi kò fẹ́ kó move body ẹ̀. Kò sí problem. Èmi á ṣe gbogbo iṣẹ́. Máa ṣé bó ṣe wà yìí, position tó wà yìí, ìwọ fi yẹn lẹ̀. Kò wá báyìí. Èmi o, máa kárí gbogbo body, gbogbo stress, gbogbo iṣẹ́ yẹn èmi á ṣe. Ìwọ má worry. Ṣó ti yẹ?
Báwo ló yẹ ṣe báyìí náà?
Báwo mo tún ṣe ń ṣe?
Ṣé oúnjẹ ní easy food?
Oúnjẹ níbi tí báwo, gbogbo ara mi gbẹ bí mo ṣe ń feel, ara mi ò balẹ̀, ara mi ò lélẹ̀ bí mo ṣe wà yìí. Mo ṣáà lè máa rìn káàkiri kí n máa gbé kóńdó kiri.
Láì ṣe pé ò níyàwó, ó mọ nǹkan yẹn lóòótọ́ lóòótọ́ ni èmi níyàwó bọ̀ lálẹ́, just pretend as if you're still single. Okay?
Kí ló ń sọ báyìí, Sọlá? Báwo mo ṣe fẹ́ pretend pé mo single? Nǹkan tí mo ti mẹnu ẹ̀, tí mo ti mọ bó ṣe ń rí, tí mo ti mọ bó ṣe ń dùn, wá dìsìn wá ní kí n máa pretend pé mo single, kò possible now.
So ó sọ fún mi pé tí n bá travel fún bí i 6 to 8 months nísìn, ò ní lè máa dúró, àbí?
Ìyẹn yàtọ̀. Ṣé bí mo máa mọ̀ pé lọ́pọ̀lọ́ mi máa mọ̀ pé ò sí Nàìjíríà, máa mọ̀ pé ò sí ìlú yìí, kò sí bí mo bá yẹ ṣé mi ò lè rí ẹ. Èmi ni màá gbé ẹ dé airport, màá dẹ̀ rí tó bá ti ń gun plane. So ọpọlọ mi máa ti wà fixed to that wípé o ò sí around o, kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe sí pé wọ́n ló wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí now.
Láìkì kínní, kí ló dé? Àfi bí àfi ṣe lálẹ́ yìí o, èmi ò ṣe torí pé ó ti rẹ̀ mí. Good night.
Ẹ sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, èmi ò bẹ jiyàn. Àfiṣe ni gbogbo tí ẹ sì jẹ́ ká babe náà, Sọlá. Ó dé jọ, ó dé ìyá ló fi ń jẹ mí yìí o, kó dé dá o. Inú ẹlẹ́dàá mi ò dùn o, ó dé jọ ní ó dé ṣàánú mi. Ń ṣàlè máa rìn kiri kí máa gbé kóńdó kiri kó dáná o.
Ṣé ó ti lé ni?
Bí ló ń sọ báyìí.
Lọ fi rọ́ọ̀bù pa, ó máa lọ.
Ha!
Tòótọ́.
Ha! Kí n lọ mú rọ́ọ̀bù kí n fi rọ́. Kí ni mo ṣe fún ẹ? Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ẹ́ tó fi máa ní kí n lọ mú rọ́ọ̀bù kí n máa fi pa level?
Tó bá dẹ̀ fẹ́ fi rọ́ọ̀bù pa wọ́n.
Ó dẹ̀ jọ náà, wá ní mo má ṣe nǹkan kan ẹ̀yà.
Hey, baby.
Hey, baby.
What are you doing?
I'm just busy with some things here. How are you?
I'm good.
Okay.
All right, well done. Sure. Mommy.
Ọkọ mi.
Ẹ kú jókòó.
Wá, wá, wá. Sórí, mo fẹ́ ṣe TikTok kan. Mo fẹ́ fi ẹ́ post lórí TikTok. Mo fẹ́ gbọ́ lẹ́mìí gbóná. Mo fẹ́ kọ́ mọ̀ ẹ́ pé ẹ ọkọ ọmọ mi rèé.
Mummy, kí la fẹ́ ṣe? A fẹ́ jó ni àbí báwo?
A máa jó ni. A máa jó ni.
Mo mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ mọ jójó báyẹn.
Akọ ẹ̀ sórí máa play ẹ̀ sìn.
Okay.
Akọ máa jó.
Okay, okay, okay wa.
Yẹ fún ẹ ní effect tó fine.
Okay.
Ṣó ti yá?
Ó ti yá.
Tó gbé sójú ẹ̀.
Pé kọ́ lè rò mọ̀ pé ọkọ ọmọ yín náà ò kẹ̀rẹ̀.
It's red. Ah.
Okay.
Ọmọ.
Mummy, mo máa ń gbọ́ ní rédíò tí wọ́n lọ sí. Irú ayé wo leléyìí? Láì ṣe pé mi ò níyàwó. Àti fọwọ́ kan ìyàwó mi, ogún ni. Tí n bá fọwọ́ kan bó ṣe wà yìí, ó máa máa kanra mọ́ mi. This is getting out of hand. Àbí kí ni kí ṣé o tiẹ̀ mọ̀ wípé frustration ni gbogbo eléyìí fún mi ni? I'm getting frustrated. Àbí kí ni ìtumọ̀ pé èèyàn wá níyàwó tí àwọn needs irú eléyìí báyìí ò bá lè wà met? Ha! I'm tired o. I'm really, really tired. It's getting out of hand. Èèyàn máa tiẹ̀ lè boast pé ìyàwó mi ò, kò sí level tí ó kì í gbé mi dé, kò sí orí ọwọ́ tèmi àti ò kì í lọ, kò sí eré tá a lè ṣe. Irọ́ ni, bá ti dórí eléyìí, màá máa kanra ni. Ah, tired o, ti sú mi o. Ah. Kí èèyàn má tiẹ̀ lè imagine wípé máa ní bóyá babe come, máa bọ̀, irọ́. Àfi kó máa tìyàn dànù, àfi kó máa lóhùn ò ṣe, àfi kó ló ti rẹ̀ òun. Ah.
Ẹ̀ẹ́, irọ́ ló pa, ọ̀rẹ́ mi. Bó máa rí gbogbo àrà tí mò ń dá lórí TikTok. Oh, mo máa fi ń while away time mà ni, mo fi ń pa boredom. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tó ń sọ wọ́n níbi táyé bá yí sí, ká bá wọn yí síbẹ̀. Ah, yes now. Ìgbà tí mo fún wọn ní nǹkan tó fẹ́.
Ti rí very cute and àwọn ọ̀gá yẹn, ibo ló fi orúkọ sí tẹ́lẹ̀ tó ń lò pẹ̀lú àwọn èèyàn rádaràda? Ah, ọmọ kan, ọmọkùnrin yẹn fine. Ó mọ̀ pé wà á ti gbé débẹ̀, tó like nǹkan tó dáa. Tí ọmọkùnrin bá kọ́kọ́ kó ẹ mọ́ra, tó kó ẹ mọ́ra, tó kiss ẹ, tó fi ahọ́n ẹ, tó fi clear mọ́ rẹ̀, tó fi ìdí ẹ, tó fi fa gbogbo lips ẹ. Ọmọ tó kú lára ẹ wá jí pé ọ̀rẹ́ mi.
Is that?
Bọ́dé ni mà.
Bọ́dé?
Yes.
Bọ́dé?
Yes, ma.
Come here.
Ẹjọ́ ìyàwó mi ni mo wá fi sùn. Mommy, I'm tired. Eh? I'm fed up. Àbí báwo lọkọ àti ìyàwó ṣe máa wà tí wọ́n ní súnmọ́ra wọn? Eh? Ìyàwó mi ti.
Irú kí lèyí o, kò ṣe gbọ́ sétí. Irú kí lèyí o, kò tiẹ̀ ṣe gbọ́. Ohun tó tì ní lójú jọ lè ń bẹ bí irú èyí o. Ọ̀rọ̀ tí ò ṣe wí fihàn kún ọ. Ọ̀rọ̀ tí ò ṣe wí fẹ́nìkan rí. Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lámọ̀. Tá ló mọ̀ pé ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lámọ̀? Ta ló mọ̀ gbẹ̀yìn ọ́? Ẹ̀ráyé, ọ̀rọ̀ yìí ò ṣe gbọ́ sétí.
Okay. Mummy, ibi lẹ wà. Ẹ káàárọ̀ mà.
Ó tún múra tán.
Mo ti ready láti Mi ti ń lọ.
Ibi iṣẹ́ yá.
Actually, mo wò yín lẹ́ǹkan, ó dàbí pé ẹ ṣì ń sùn. Mo rí pé ó rẹ̀ yín gan. So I didn't want to wake you. Ẹ̀yà ìpẹ̀lẹ́ mà.
Ọkọ yẹn kọ́?
Ah, ah. Bọ̀dé, ìrago tó lù ní. Òun ti lọ tipẹ́tipẹ́. Ó máa ń ṣáájú mi lọ náà. Bẹ́ẹ̀ ni mà. Time ti lọ. Yeah. Yes ma, yes ma. Yes ma. Mummy, ní nǹkan tí mo fẹ́ sọ fún yín. Actually, mo ti break news yẹn fún Bọ̀dé. Mo sọ pé mo ti lóyún. Ẹ bá rí ìbínú ẹ ṣe dùn, pariwo gan. Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Ó yẹ ká celebrate.
Celebrate. Ẹ ní sùúrù. Táwọn ìbejì yẹn tá à ń retí tán bá ti dé lágbára Ọlọ́run, gbogbo celebration la máa ṣe. Yes ma, lágbára Ọlọ́run. Yes ma. Yes ma. So I need to rush. Yeah? All right. Okay, take care.
Dáná díẹ̀ kó tó dé.
Okay, mommy.
All right.
I love you.
I love you too, my baby.
Bye, mommy.
Do have a lovely day.
Thank you.
Fúnra ẹ lùlù ló ń fẹ́ ló fojo. Fúnra ẹ lùlù mà ló ń pòjò wá. Fúnra ẹ lùlù mà ló ń fẹ́ ló fàjò. Ó ti gbàgbé o. Ó má ti gbàgbé o. Gbé ẹ lùlù tó fàjò. Orí ara ẹ̀ ni ó fàjò sí. Àìfúnra ló fi dàbí èyí o. Àìfúnra ló fi dàbí èyí o. Àìfúnra.
Ló fi dàbí èyí o. Àìfura ló ń jẹ́ ká ẹ̀ẹ́dógún. Àìfura ni ó jẹ́ ká ẹ̀ẹ́dógún.
Mi ò máa rọrùn sùn. Ha! Mo gbé. Àbí irú ni ká pé nǹkan tó dé bá mi? Ṣé kìí ṣe pé ìfẹ́ ọkọ ọmọ mi ti fẹ́ máa rúbọ mi lójú báyìí? Ha! Etí wo ló gbọ́dọ̀ bá mi gbọ́? Ọkọ ọmọ bíbí inú mi. Ha! Hey! Ha! Hey, Ọlọ́run gbà mí o.
Ìfẹ́ oníbodò wà o, ara mi wà lọ́nà lọ́kọ̀ ẹ̀ ń ké, ìwọ ò dẹ̀ ká sí o, kò dáa.
Kí lè lè báyìí?
Ó lè jẹ́ kí lè gbóná.
Láì ṣe pé mi níyàwó.
Kó má sinmi, ó lè jẹ́ kí lè gbóná o.
Ìjọ́ wo ni mo fẹ́ ṣe gbogbo lè dá?
Àwọn àgbà ń bẹ lọ́jà wọn fọwọ́ lẹ́rán, wọ́n ń wò ṣe ẹyẹ lóko. Ibì kan ni ó padà já sí òye. Ká máa wòye bọ̀ o.
Ó ní àwọn nǹkan kan tó ń bother mind mi. Ó ló fà á tí mi ṣe sùn.
Èmi náà ń rò àwọn nǹkan kan ni, mo dẹ̀ gbìyànjú àti sùn, àmọ́ oorun yẹn ò wá. Okay. Mo máa lọ sùn sí, ṣùgbọ́n.
Àìka nǹkan sí ọmọdé ló ń jẹ́ kọ́mọdé jẹ̀bi àmì máa ma wẹ̀yìn wò lórí àrìnsànù.
Àbí kí n ṣe TikTok pẹ̀lú bí wọ́n ṣe ń dáná yìí?
Ẹ fura o lórí ọ̀rọ̀ yìí kó má dogun ilé aláyọ̀ yóò ó má padà dógún ohun tá ò kà sí o ó lè mú ní jẹ̀bi o.
Kọ́ rí pé ìyá wọn náà ń dáná.
Bọ̀dé. Ṣé o lè dẹ́rù bà mí?
Come on, give me a hug.
Oh, sweet baby.
How are you?
Fine, kí ló dé? O tètè dé láti ibi iṣẹ́.
Ẹ mo ní kí n máa bọ̀ lé kí n tètè wá bá baby mi ni. Ṣé ẹ mọ̀ pé mo ti miss yín ni?
Bọ̀dé, o lè máa lo ẹ fún baby ẹ náà. Má lo ẹ fún mi. Pè mí lórúkọ náà. Orí mi fi, let me feel young.
Ṣé o mọ̀ pé mo ti miss ẹ ni?
Ah, better. Mo gbọ́ hàn ìyàwó ẹ̀.
Ìyàwó mi.
Ṣé pé ọmọ mi ti dé ṣá?
Ṣé ẹni sọ láti dé ni? Kò yẹ kó ti dé náà. Oh, okay.
Mo lò ó fún ẹ ní.
Ẹ kò sí wàhálà. Ibi báyìí láti máa bẹ̀rẹ̀. Oh, yeah.
Oh, bó ṣe fẹ́ punish mi nílé.
Yeah, that's how I'm gonna punish you. I'm gonna punish you. Ẹlẹ́ni àti máa ṣe ìjà ṣe lélẹ̀, ìjà ṣe lélẹ̀.
Bọ̀dé, sórí nǹkan tí bọ́ọ̀yì ṣe.
In fact, twist yẹn gangan ni ó ń yà mí lẹ́nu. The twist is unbelievable. It's good.
Ọkọ mi.
Ah, babe, ó ti dé ni.
Yeah.
Ṣé wàá okay?
I'm good.
Ó mà tètè délẹ̀.
Yes, ó yá mi. Mi ní much láti ṣe níbi iṣẹ́ lẹ́nu, so mo ní kí n tètè máa padà bọ́lé. Bẹ́ẹ̀ ni ma, yes ma. Ṣé wàá okay? Yes ma.
Yes ma.
Oh. Ṣé wàá okay?
Okay.
Good, good, good. Mummy, Ẹ̀yin àti movie.
Ọkọ mi. Sórí movie tá à ń wò yìí, ó wà very interesting. Sórí boy yìí, ọmọ burúkú ni o, ó kàn ń dá àwọn òbí ẹ̀ láàmú ni.
Àti gbọ́, àti gbọ́. Mummy, ẹ mọ nǹkan. Ó mà ní nǹkan tí fẹ́ gbà lọ́wọ́ yín.
Kí ló fẹ́ gbà lọ́wọ́ mi? Kò sí nǹkan tó gbà tì lọ́wọ́ mi. Sọ.
Ẹ ṣọ́.
Yeah.
Okay. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí ọkọ yìí? Wọ́n wá bá mi ní ọ́fíìsì lẹ́yìn. Wọ́n bẹ́ẹ̀ ni.
Adébọ̀wálé.
Yes, mommy.
Ó wá bá ẹ lọ́fíìsì.
You calm down now. Ah. Wọ́n ní kí n jọ kí n bá wọn bá yín sọ̀rọ̀. Báwọn ti realize gbogbo mistake àwọn. Pé kẹ́ jọ kẹ́ dáríjì àwọn.
Mo ti dáríjì. Ah, mo ti dáríjì.
Ó dà, ẹ ti dáríjì wọn.
Mo ti dáríjì.
Ẹ ṣé, ẹ ṣé. Wọ́n wá ní kí n bá wọn bẹ̀ yín pé kẹ́ padà sílé. So mo
Kí n ṣe kí ni?
Ẹ padà sílé náà.
Kí n padà sílé?
Yes.
Ah. Dúró, ṣé o fẹ́ gbàbọ̀dè fún mi ni?
Oh. No, I can't do that.
Tó o mọ nǹkan tí Adébọ̀wálé fojú mi rí. Rárá o, èmi ò lọ síbi kankan o, mi ò lọ anywhere.
Ẹ mọ̀, mo promise wọn pé màá bá yín sọ̀rọ̀ pé ẹ dẹ̀ máa gbọ́ pé máa padà sílé lálẹ́ yìí lálẹ́ yìí.
Ẹ jẹ́ kó mọ̀ ipò tí bá mi sọ̀rọ̀ ẹ pé mi ò padà. Wọ́n fi mí náà ibi tí mo wà yìí o, ibi tí mo wà yìí ó tẹ́ mi lọ́rùn. Mi ò lọ sílé o. Ẹ ẹ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bọ̀dé, ọ gbọ́kàn tíyàwó ẹ̀ sọ ni.
Mummy, mo kúkú ń gbọ́. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ pátápátá ni mo ń gbọ́. Babe, ní sùúrù, ní sùúrù, okay? Ó dàbẹ̀ ní pé you would have to revisit this matter because as it is, ó ṣáà gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Eh? Mom is an adult and I mean she should be able to make her decisions for herself. Ṣó ti yẹ? Jọ̀ọ́ torí Ọlọ́run, let's respect her decision now.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ṣé nǹkan tó wọnú máa sọ nìyẹn?
Kí ló fẹ́ kó sọ?
Babe, okay.
Ṣé mo jẹ́ bí arògbó ni? Mi ò mọ nǹkan tó tọ́ fún ìgbésí ayé mi ni. Wo Rìnsọ́lá, tó wáyé pé mo ti sú ẹ torí pé mo wà nínú ilé ẹ. Sọ fún mi, màá kẹ́rù mi màá máa lọ. Ṣé mo ti ní alára ni?
Ó sì. Ẹ má bínú ma.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ tí mi ò sú ẹ, mo fi ọlọ́ọ̀bà bẹ̀ ẹ́. Wo ayé ò ní gba ayọ̀ àti ìdùnnú lọ́wọ́ ẹ o. Àjọ jọ̀jọ̀ fi mí lẹ̀, fi mí lẹ̀ bí tí mo wà yìí.
Ẹ̀yin má worry tí. Babe, ní sùúrù. Ṣó ti yẹ? Wo, wo, I know that you must be tired, okay? So let's go inside now. Go and freshen up, kó lè change. Let's go inside.
Ṣó nígbà tí Adébọ̀wálé bá pa mí?
Babe, let's go.
Babe,
Tó bá sọ ẹ́ di motherless. Adébọ̀wálé báwo? Wọ́n ò bí ìyá ẹ̀dá kó pe aago mi. Wọ́n ò bí dáa. Inú gbogbo ibi tí mo wà yìí ọkàn mi balẹ̀ o. Inú mi ń dùn lójoojúmọ́ ni. Ṣó ó rí bí mo ṣe ń glow ní bọ́kàn mi ṣe balẹ̀. Mò ń jẹun lásìkò.
Message mo sí mi lórí fóònù kan. My darling body. Ah, ṣé wà okay? Okay. Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé ìbálòpọ̀ àárín èmi àti ẹ níjọ́sí ó ti dọ̀yún. Mo dáràn, mo dáràn, mo ti lóyún, mo ti lóyún, mo ti lóyún. Ojú mi ò dáadáa. Mo ti lóyún, mo ti lóyún, mo ti lóyún, mo ti lóyún. And mi ní fẹ́ jẹ́ kí ọmọ mi mọ̀, so ó máa wù mí pé kí èmi àti ẹ̀ ká travel out of the country, kí kọ́mọ mi tó mọ̀. Mo kú, mo kú, mo kú, mo kú, mo kú, mo ti pa mí, mo ti pa mí. Are you actually my mother? You are a disgrace to motherhood. And I regret the day I set my eyes on you. Ah! I know, I know, I know you. I know you fuck me. I know you fuck me.
Jọ̀ọ́, kò bí sórí Sọlá, jọ̀ọ́. Mi ò mọ bó ṣe ṣẹlẹ̀.
Ẹ mọ bó ṣe ṣẹlẹ̀.
Èṣù ní, jọ̀ọ́ ọkọ mi. Jọ̀ọ́, dáríjì mi. Please, dáríjì mi. I'll go and flush it. Flush it. Flush it. Jọ̀ọ́ ọkọ mi.
It is too late.
No, it's not.
Ṣé ní gbogbo nǹkan tó wà lẹ́yìn? Ó ti kọjá.
No, kò kọjá.
Ó ti kọjá, ìdáríjì. It is too late.
Jọ̀ọ́, òde jọ̀ọ́.
Kí ayé tó máa fi mí ṣe lẹ́yà. Kí n tó dẹ̀ lẹ́sìn àgbáyé. I will get rid of you first.
Ọkọ mi jọ̀ọ́, ọkọ mi jọ̀ọ́.
Àkọ́kọ́ pa yín náà. Nítorí.
I'll get rid of it. Má ṣe.
Don't! Yes! I am going to kill you. I am going to kill you. I am going to kill you. Yes! I will kill you. Don't say a word. Come to me.
Èmi rìn adé. Mo ti fọwọ́ ara mi ṣera mi. Èmi mímí sọ́lá tí fọwọ́ ara mi bọ́. Ṣé kò wáyà jẹ̀sí ló báyìí? Àbí etí wo ló gbọ́dọ̀ bá mi gbọ́?
Nǹkan ń ṣẹlẹ̀ o lábẹ́ ọ̀run yóò. Nǹkan ń ṣẹlẹ̀ o nínú ìgbéyàwó. Ìṣe wa ló jẹ́ ká lè gbé dalẹ̀ láìláì lágbà wọ́n. Ẹ fúnra o ló bí ọ̀rọ̀ yóò. Ẹ fúnra o kóhun tó dá máa lè bàjẹ́ o, beyond repair, kó tó kọjá àtúnṣe. Àìka nǹkan sí ọmọdé ló ń jẹ́ kọ́mọdé jẹ̀bi. Àmì máma wẹ̀yìn wò lórí àrìnsọ́nù. Ẹ fúnra o lóbi ọ̀rọ̀ yìí kó má lókun. Ilé aláyọ̀ yóò ó má padà dógún. Ohun tá ò bá sí o, ó lè mú ní jẹ̀bi o. Nǹkan ń ṣẹlẹ̀ o lábẹ́ ọ̀run yóò.
Ọ̀nà rẹ̀ má kò mí mọ̀ mọ́ ohun tó ní gẹ̀gẹ̀ òhe. Ẹdìyẹ tó bá sábà lórí ẹ̀yìn màá ní pọ̀ mọ́ òun kàǹgàn sí ní ó padà sáyé lógún ọ̀ẹ́. Kòkòrò ìfẹ́ oníbodò wà o, ara mi wà lọ́nà lọ́kọ̀ ẹ̀ ń ké, ìwọ ò dẹ̀ ká sí o, kò dáa, kò dáa. Ó lè jẹ́ kí lè gbóná,